Fúnṣọ́ òòró ọmọ atẹniwíjọ́ kẹ́ni rí rẹ̀ má bàa gbẹ sílẹ̀. Orin nínú ilé bàbá ẹ̀yìn ni ọmọ ajé ń fọwọ́ àlejò bọnu o. Ọmọ onígbẹ̀dù àlùlà àlù lówó lọ́wọ́, ọmọ yùmúyùmù lóró ń ké. Àgbẹ̀ tó bá dún yùmúyùmù tọdún yùmúyùmù ti sọ̀rọ̀ jẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n bí yín lákè ẹgbó lẹ́nu bí jẹ́jẹ́, wọ́n bí yín ní gbàgùrà ẹgbó lóhùn bí ọ̀jẹ̀. Ọmọ sẹ́tìmù kíkan ẹ̀gbá mọ́lísà bí ọmọ orò lọ́tà. Ọba márùn-ún níjẹ̀ lálẹ́dẹ̀ ẹ̀gbá, gbogbo wọn ní dádé nílé ọlọ́gbọ́jọ bí o. Olùbàrà ọba ni, Àgùrá ọba ni, ọ̀sìnlẹ̀ ọba ni, olówó òdùrú ọba ni, alákẹ́jọ bí ọba ni nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Alákẹ́jọ bí ọba ni, ọmọ orò pagirógì lásán. Ẹ̀gbá ló ní báyìí sí, ẹ̀yin lẹ́ni báwa báwa. Ìkan ló ní báyìí sí, ìkejì àsìmọ́ ní báwa báwa ní nínú ilé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹ̀yin lẹ́gùn olúmọdádé owó, ẹ ti golúmọ gòkè ọ̀rọ̀ o. Àgbọ̀ kámọ́ tiẹ̀ sábẹ́ ewé o. Bàbá yín gbọ́, ó kọ́mọ rẹ̀ sábẹ́ olúmọ. Ẹ̀gbá ló ní fífi ọ̀rọ̀ tí sẹ́tẹ̀ eégún mọ́nú olúgbọ́jọ bí o. Ẹ̀gbá mọ́lísà bí àgbo ògbò àkàlà. Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé o. Ó jẹ́lẹ̀ kínní, mo ní wọ́n fọ̀rọ̀ lé bàbá yín hàn mí. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀ẹ́ ro kàkọ́ mi níjọ. Mo gúnyán lẹ́bẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni mo ro kàkọ́ mi níjọ. Kàkà kẹ́ fọ̀rọ̀ lé bàbá yín hàn mí, pẹlẹbẹ gilẹ̀ gbélé mi